Koiki Media. These are like old tanks. Gbogbo ẹ̀ bó ṣe pọ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ wo ní tí a ṣe ń sọ pé a fẹ́ country nìyẹn, so that you can move from point A to B táyé ò ní já. But unfortunately, it is not like that in location 9. Tó bá yá, Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká ní understanding pé kò sí nǹkan tó dàbí freedom. Tó bá ní freedom, right, wàá mọ̀ pé yes, òun ni the best thing to ever think of. Ọba Elédùmarè á fún wa ní orílẹ̀-èdè wa gbà tí a máa kúrò nínú Nàìjíríà tí kò ṣiṣẹ́ fún ẹnìkankan, tí wọ́n ń fìyà jẹ wá, tí ààrẹ ayé gbé. Koiki Media, bringing the world closer to your doorstep.